Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ojúmọ́ re ni, ojúmọ́ re ni, ojúmọ́ re ni, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ wá lónìí o, ojúmọ́ re ni, ọ̀nà sí ọ̀nà là, ojúmọ́ re ni. Ẹ máa gbọ́, bójúmọ́ bá mọ́, ojú méjì àríran kedere. Bójúmọ́ bá mọ́, ẹsẹ̀ méjèèjì àrìnà wàṣàwàṣà. Ojúmọ́ ò ní mọ́ kákìtàn ọmọ gbọ̀rẹ̀. Ojúmọ́ ò ní mọ́ kẹlẹ́sẹ̀ ọmọ rìnà. Ojúmọ́ ò ní mọ́ kálájé kó má múnú ajé rẹ̀ pọ̀n. Bójúmọ́ bá mọ́ báyìí, tó lẹ́tẹ̀lẹ́rú tẹlẹ́mù, òun náà ni yóò máa bómi ṣọ̀rẹ́. Wọ́n máa gbómi lábùmọ́, omi lábùwẹ̀, omi lábùjẹ́. Bójúmọ́ bá mọ́, ẹsẹ̀ àárín ìgbà ọ̀nà odò, ẹsẹ̀ àyẹ̀nà oníkálukú amọ̀nà ajé rẹ̀ pọ̀. Òní ọjọ́ ajé tójúmọ́ òní ti mọ́, ó mọ́ wá sí ire o, ó mọ́ wá sáyọ̀, ó mọ́ wá sí dùnú, ó mọ́ wá sí ìfọ̀kànbalẹ̀, ó mọ́ wá sí ìgbéga aláṣẹ Elédùmarè. Ẹ wo, wọn máa wí pé àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ òun náà lẹ́sẹ̀ ń tẹ̀nà. À ń lọ rí, à ń bọ̀ rí, gbogbo ẹni á má bọ̀ òun náà láàní débá láṣẹ Elédùmarè. Ohun gbogbo tá a bá fọwọ́ wa bàbá yìí, òun náà báyìí náà ni yóò máa dùn. Ẹ ojú owó kì í pọ́n dáadáa náà ni wọ́n máa ń wí. Ojú owó ò ní pọ́n wa, ẹnu àpò wa yóò mọ dọ̀tí ní gbogbo ìgbà. Bàbá wa ń tọwọ́ bá àpò, ọwọ́ wa ò ní kàn sàlẹ̀ àpò. Kódà bó bá kàn sàlẹ̀ àpò, owó ńláńlá là á máa mú jáde ń bẹ̀. Ojúmọ́ òní tó mọ́ ò lẹ́nu iṣẹ́ ajé wa, ire gbogbo á wá wa rí. Ohun gbogbo tá a bá jáde lé lórí rẹ̀ lónìí yìí ni yóò padà wá já sọpẹ́ fún gbogbo wa láṣẹ Elédùmarè. Mọ́ṣálá, in Jesus name. Pọ́ àrí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀. Èyí náà la fi ń kí wa kó òwúrọ̀ ipa, kó òwúrọ̀, àkó ojúmọ́, àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì BGI TV, ẹ̀wọ̀n ẹgbẹ́ àrà kí n tán nílé alára bàbá tún ti dé báyìí. Akọ́tún ara náà láti máa mú wá fún ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí. Ń gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ìpè ẹ tàbá tún ti dé báyìí, akọ́tún ètò ló tún ti dé nìyẹn. A tún fẹ́ máa gbé yín wọ́ gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ilẹ̀ kóòtù òjìrè àjíire bí gbogbo èdè tí ò bá jẹ́ nínú Yorùbá, nítorí bí Yorùbá náà ṣe wà náà ló pín sí igba lóríṣiríṣi. Bá a ṣe láwọn Ẹ̀gbá la ní Ìjẹ̀bú, la lọ́yọ̀ọ́, la lẹ́kìtì, la ní Ìjẹ̀ṣà, bẹ́ẹ̀ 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 lọ làwọn èdè Yorùbá tí a ní ní ilẹ̀ wa. Gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrè ẹ̀jìrè bí ẹ̀yin tí ẹ wá wà ní ilẹ̀ òkèèrè tẹ̀sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ojú ọjọ́ tó wù ẹ lè máa fi náfààní àti wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà mò ń kí yín o. Ojú ọjọ́ yìí á bá wa lára mu, kò ní nira fún gbogbo wa láṣẹ Elédùmarè. Ó tójọ́ mẹ́ta tí òjò ti ń rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n a dúpẹ́ fún Elédùmarè láti ìgbà tí wọ́n ti ṣe ọdún ìṣẹ̀ṣe ní ogúnjọ́ oṣù tá a wà nínú rẹ̀ yìí, àti ìgbà náà ó kọ̀la lẹ́yìn ọjọ́ 19 lọ́jọ́ ti bẹ̀rẹ̀ sí ní rọ̀, lẹ́yìn ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dífá, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní dọ́pẹ̀lẹ́lẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní rúbọ. Gbogbo ẹ̀ náà la máa rí pé gbogbo ẹ̀ wọnú ara wọn ni, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn kan àbáláyé, gbogbo ẹ̀ jọ wọnú ara wọn òun náà ni o. Nítorí ó tójọ́ mẹ́ta tó jẹ́ pé òtútù tí ń mú, ó ń dá ìsàn sílẹ̀ ságọ́ ara àwọn èèyàn. Ṣùgbọ́n ìgbà tí ọdún ìṣẹ̀ṣe tí yóò máa wáyé ní ogúnjọ́ oṣù kẹjọ tí a wà nínú rẹ̀ yìí, tí wọ́n rúbọ tí wọ́n sì ṣètùtù, ó náà ní ẹbọ fín náà ní ẹbọdà lẹ́bọ́dà lè di ọ̀run lẹ́lẹ́dùmarè sí ìrọ̀jò sí orílẹ̀-èdè Nàìjíríà láti lè fi tu gbogbo wa lára.
Á tù wá lára o, á tù wá lára o, ìgbà yìí o, àsìkò yìí o, á tù wá lára o. Lágbára àṣẹ Elédùmarè, á tù wá lára. Òjò ló rọ̀ ní á tù wá lára, afẹ́fẹ́ ló fẹ́ ní á tù wá lára, oòrùn ló ràn ní á tù wá lára, ọyẹ́ ló fẹ́ ní á tù wá lára, ìrì ló sẹ̀ ní á tù wá lára, kò ní ra mọ́ gbogbo aláṣẹ Elédùmarè. Elédùmarè yóò sì wá wo àsìkò yìí láti bu omi ìtura sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣòwò lórí ìkànnì BGI TV Yorùbá, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi tí a ti máa ń fún ní gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó bá ti lọ báyìí, òun náà ni à ń tọ́ kó bá má dẹrùn nídìí mọ̀ wá lọ́wọ́. Akọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ ti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun tó gbẹ̀yìn nínú oṣù kẹjọ, òun náà ni a wà nínú rẹ̀ yìí. Ó dàbí pé ìgbà wo ni àwọn oṣù yìí ná? Ọ̀sẹ̀ tó gbẹ̀yìn rèé o, a fẹ́ lọ wọnú oṣù bàbà bàbà lágbára. Ìbànújẹ́ ò ní bà sílé wa, kiri ayọ̀ báyìí náà ni yóò máa bà sílé wa láṣẹ Elédùmarè. Àkọ́kọ́ náà ni a fún yín ní àwọn kókó tó ṣe nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa tòní ń ta ti kó díẹ̀ lára àwọn kókó inú ìwé ìròyìn ta ti kó díẹ̀ wá fún yín. Lẹ́yìn ìgbà tá a bá fún yín ní àwọn kókó rẹ̀, ó náà ni a lọ sí orí agbègbè níbi tá a ti lọ gbọ́ ròyìn eré ìdárayá ní orí pápá ìṣeré BGI TV pẹ̀lú Fẹ́lẹ́. Lẹ́yìn ìgbà náà láti máa padà wá níbi tí màá ti máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí tí mo ti fún yín láwọn kókó rẹ̀ lóòrọ̀ ní ìyé. Ẹ àti ti dé òun náà nìyẹn. Ẹ ké sárára, ẹ ké sájẹrò, ẹ ké sọ̀rọ̀ gbọ́n àgbà pa àtúntì pé kí ni ọ̀hún dé òyìn mọ́mọ́ àlò. Olúṣọlá Ìṣọ̀lá lèmi ń jẹ́ oyè nẹ́kàn ló kọ bàbá tó bí ń lọ́mọ olómi ọgbọ́n lọ́wọ́ èèyàn ń pè mí. Mo máa wí pé bẹ́ẹ̀ pè mí lólómi ọgbọ́n kò lè wọ̀. Ọmọ ará kẹ́ni mí màjó méjì, ọmọ ẹrú nísì ní ẹ̀kọ́ kì í sì nìyàn. Ọmọ ọlọ́ka 24 ọmọ ìrìnlú akẹ́ ọmọ dọ̀fẹ́ mẹ́rẹ̀. Ọmọ bó bá lè pẹja kó pẹja, bó bá lè pẹ̀rọ kó para gángan bẹ̀ ni ó gbọ́dọ̀ pọ́mọ gbọ́rọ̀jà pété kó láwálé. Ìṣọ̀lá mo tún gbé rélùwé ọ̀rọ̀ yìí dé tá ń kẹsẹ̀ sójú ọ̀nà. Rélùwé ọ̀rọ̀ tí mo gbé dé òun náà ni kókó tí ń kankan máa fún yín láàárọ̀ níyì. Ẹ nínú ìwé ìròyìn Daily Trust tó jẹ́ òkèlè àkọ́bù mi tí ò gbọ́dọ̀ ráwọn ọbẹ̀, òun náà ni màá fi ṣíde láàárọ̀ níyì. Ẹgbẹ́ àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n máa dìde, wọ́n sọ̀rọ̀ o. Ẹ ní kí ni wọ́n sọ? Wọ́n fárígá délẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèkìlọ̀ fún amòòkùnṣìkà tó jẹ́ wípé wọ́n fẹ́ máa ta àwọn nǹkan tí ìjọba tí wọ́n fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún wọn. Wọ́n ní ẹ má ta fáwa àgbẹ̀ o, ọ̀fẹ́ lófò ni wọ́n fún wa o. Ẹ gba ìkìlọ̀ bẹ́ẹ̀ gba ìkìlọ̀, ìjà ń bọ̀ o. Àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ lọ́mọ àfẹ́ padà wá sọ́ra wọn di Àgbẹ̀kọ̀yà báyìí o. Nínú ìwé ìròyìn Daily Trust òun náà ló gbé yẹn jáde ní àárọ̀ níyìí. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àgbáríjọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti pariwo, ṣùgbọ́n nísìnyìí ìjọba ìbílẹ̀ kan ń bẹ ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń pè ní Ìpókíà Local Government. Àwọn ọ̀dọ́ kan tí ń bẹ ní Ìpókíà yìí, wọ́n mà ti sọ wípé ìgbèǹdéke ọjọ́ 14 òun náà ni àwọn máa fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ilẹ̀ wa kọ́sítọ́ọ̀mù. Ìlú tá à ń wí yìí pààlà pẹ̀lú orílẹ̀-èdè míì lórí bí epo pẹtiró bó ṣe di ọ̀wọ́n lọ́wọ́n àti bí àwọn kọ́sítọ́ọ̀mù yìí bí wọ́n ṣe jẹ́ agbódegbà fún àwọn tí ń gbé nǹkan tí ò tọ́ wọnú ìlú wá orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Platform Times náà ni yóò ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ o, ohun tó fà á tí àwọn ọ̀dọ́ yìí tí wọ́n fi fárígá, tí wọ́n fi sọ pé ìgbèǹdéke ọjọ́ 14 ni àwọn fún wọn. A gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí. Ẹ wò ó, Dino tí ń pe bàbá rẹ̀ ní bàbá kí bàbá, bẹ́ẹ̀ sì rèé ni bàbá rẹ̀ ń pè ní ọmọ àlè. Kí ló ṣẹlẹ̀? Ẹgbẹ́ òṣèlú PDP ń bàbá Dino Melaye náà lọ́mọ. Bàbá àtọmọ ti bẹ̀rẹ̀ sí níjà o pẹ̀lú ara wọn láàárọ̀ ní ìwé ìròyìn Leadership ló gbé jáde. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Kogi náà ni wọ́n ti sọ pé ẹ wò ó, Dino Melaye, bùkátà ńlá gbà òun náà ló jẹ́ Fún ẹgbẹ́ òṣèlú PDP bí Dino Melaye ṣe sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP ó ti kú dànù dànù látọjọ́ tó ti pẹ́ wá. Bàbá àtọmọ lọ bẹ̀rẹ̀ sí ní nàka lébù sí wọn pé ọmọkọmọ rí ẹ, ipò ọmọ àlè ní ẹ. Òun náà wọn náà sọ pé bàbá kí bàbá òun náà lẹ́yìn náà, bàbá àlè òun náà ní ẹ̀yìn. Ìwé ìròyìn Leadership ló gbé jáde. Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ á ṣẹlẹ̀ láàárọ̀ òní yìí nígbà tí Dino Melaye àti ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fà á kájà láàrin ara wọn. Ẹ wo, àṣírí rẹ̀ ti tú o. Fúlàní darandaran kan màdé o tí ọwọ́ ọlọ́pàá túbà, tó jẹ́ wípé ògbóǹtarìgì alọ́nilọ́wọ́gbà ajínigbé agbébọn òun náà mà ní o. Ibo ni ìṣẹ̀lẹ̀ yìí tún ti ṣẹlẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀tún wá gbọ́ o. Ọwọ́ bá Fúlàní darandaran kan eléyìí tó jẹ́ pé iṣẹ́ tóun yàn láàyò òun náà ni kó máa ṣe agbódegbà fún àwọn agbésùmọ̀mí, tóun náà tún jẹ́ agbésùmọ̀mí fúnra rẹ̀, tí wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ bọ̀ ní ọwọ́ rẹ̀. Nínú ìwé ìròyìn Leadership òun náà láì ti rí láàárọ̀ níyì. Ẹgbẹ́ òṣèlú APC bú ìfọ̀tí ńlá fún ẹgbẹ́ òṣèlú PDP. Ẹgbẹ́ òṣèlú PDP ó dá padà fún wọn pẹ̀lú kókó jápìnì gbà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní nàka lébù síra wọn níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ kó patí yẹ ẹ̀bùra wọn. Nínú ìwé ìròyìn New Telegraph ní ẹgbẹ́ òṣèlú PDP ti sọ wípé ẹgbẹ́nu yín dànù sọ́hùn-ún, ẹ̀mọ́ tẹ́ mọ̀ dá sí o. Ẹgbẹ́ òṣèlú APC náà ni ẹgbẹ́ òṣèlú PDP, ẹ jẹ́ kìlọ̀ fúnra yín lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ wa, ẹ gbọ́dọ̀ dá sí o. Kí ló fàjà láàrin àwọn méjèèjì? Inú ìwé ìròyìn New Telegraph ẹ̀já jọ mú láàárọ̀ níyìí, kẹ̀já jọ kà á síwájú. Bákan náà, inú ìwé ìròyìn Vanguard, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó máa sọ̀rọ̀. Ó ní gbogbo ariwo tẹ́ ẹ̀ ń pa yìí, ó dàbẹ́ ní wípé mi ò ṣe nǹkan kan, ṣùgbọ́n ojú ẹlẹ́dàá yín tó lágbárí yín, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé gbogbo ìṣòro tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí, òun náà ni mò ń gbájúmọ́ láì sinmi àti láì ṣàárẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Bó ṣe sọ̀rọ̀ yìí, Àtíkù Abubakar bẹ́ẹ̀ mọ̀ pọ́n méjèèjì wọn fi taratara gba tira wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tí wọ́n tún jẹ́ alátakò sí ara wọn nínú ètò ìdìbò èyí tó wáyé ní ọdún tó kọjá, tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó jáwé olúborí, tí Àtíkù Abubakar tó sì gbégbá kejì. Bóun ìjọba ó sì lọ́ọ́lé rẹ̀, ó lọ jẹ̀bà ń Katsina. Ẹ wò ó, Àtíkù Abubakar ló ti sọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé wò ó, máa sọ òjòjò jáde wá gbangba, bó bá jọkùnrin wá sọ ní tòótọ́ wípé owó ìrànwọ́ orí epo ó ti ń san padà. Ìwé ìròyìn Punch ló gbé jáde láàárọ̀ òní yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé wàhálà tún bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Lásìgbò tún ṣẹlẹ̀ o. Ẹ ní làásìgbò wo ló ṣẹlẹ̀? Ẹgbẹ́ àwọn dókítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, resident doctor, wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lẹ́ni lẹ́ni yìí gangan ni wọ́n kéde ìyanṣẹ́lódì wọn. Kí ló fà ìyanṣẹ́lódì? Kí ni ìjọba ń wò tí wọ́n tún fi káwọ́ gbinú tó fi jẹ́ pé ẹgbẹ́ àwọn dókítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níwọ̀n bàtà àtúní tí wọ́n ti jàpá, wọ́n tún daṣẹ́lẹ̀? Ee, àtúnfẹ̀mí àwọn èèyàn tá a fi ń wéwu. Gbogbo ẹ̀ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lẹ́tì gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ òní yìí. Kíkí kẹ́ ẹ má kó ohun tí ẹ sì lè ṣe fún wa, òun náà ní kẹ́ ẹ ṣe àrẹ, kẹ́ ẹ jẹ́ kó délé, kẹ́ ẹ jẹ́ kó dóko. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé o, lórí ìkànnì gbogbo tẹ̀tí náà àǹfààní láti mú àwọ̀ wá. Ẹ jẹ́ dókè lọ́hùn-ún ká lọ darapọ̀ mọ́ fẹ́lẹ́ níbi tá a ti lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá, tá a sì ṣeré ìdárayá díẹ̀. Tá a bá ti padà wá, kí wọ́n máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún náà lówùúrọ̀ òní yìí. Ẹ ṣeun tí ń gbọ́ wa.
Ẹ kú ojúmọ́ ní gbogbo tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjúrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ. Káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV. Níbi làwọn ti máa gbé yín tíràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mà nọ́mà.
Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tí èmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kókó grassroots lọ sí ilẹ̀ òkèrè níbi tí ìdíje CAF Champions League ti ń wáyé. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars wọ́n máa ti já kúrò níbi ìdíje náà nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù AS FAR ti orílẹ̀-èdè Morocco wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 2-0, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbá ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní àná, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbà lọ lásìkò yìí tí yóò sì ń wáyé káàkiri ilẹ̀ adúláwọ̀. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè ìyẹn Remo Stars wọ́n ti kọ́kọ́ jáwé olúborí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí àwọn aráabí wá kí wọn ní ilé wọn ní ìlú Ìjẹ̀bú. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé dúró báyìí, wọ́n lọ kí àwọn aráabí nílé tiwọn, wọ́n bá fi orí kó ìyà wálé o. Àmì ayò 2-0 lápapọ̀ wá di 3-2 on aggregate ni wọ́n fi já ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù méjì láti orílẹ̀-èdè Nàìjíríà ló kù báyìí o, ìyẹn Enugu Rangers àti Enyimba. Ẹ jẹ́ ká wò ó bí ìdíje náà yóò ṣe ṣe àǹfààní fún àwọn náà láti mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá yẹn. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ sínú àpẹẹrẹ, ìyẹn Nigerian Basketball Federation, ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Musa Kida, òun ló ti sọ ọ́ di mímọ̀ pé ṣe fẹ́ gbọ́ ohun tó mú kí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin D'Tigress tí wọ́n fi ṣe àṣeyọrí níbi ìdíje Olympic Games ti ọdún 2024. Ohun tó ṣẹlẹ̀ gangan rèé o. Àfi ọwọ́ lálẹ̀ fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Wakama. Òun fúnra lára rẹ̀ ló mú àwọn agbábọ́ọ̀lù tí ó fẹ́ ṣe àmúlò wọn níbi ìdíje Olympics. Eléyìí ló jẹ́ kí àṣeyọrí dé bá wọn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n já kúrò níbi ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn quarter final. Ẹ̀dẹ̀ má gbàgbé pé wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Australia àti Canada ní ìpele ìsọ̀rísọ̀rí. Ẹni tí wọ́n ṣe ààrẹ fún àjọ NBBF ló tún wá sọ di mímọ̀ pé àṣeyọrí náà ló wá láti ibi tí Wakama ti yan àwọn ènìyàn wípé àwọn èèyàn tí òun fẹ́ ṣe àmúlò wọn rèé, a kò kan ẹnikẹ́ni nípa fún pé eléyìí ló gbọ́dọ̀ mú lọ. Eléyìí ní àṣeyọrí tí ó rí ṣe níbi ìdíje Olympic Games. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹnìkan máa ti sọ̀rọ̀ sí John Mikel Obi, ó sọ̀rọ̀ sí ṣàkàṣàkà o. Agbábọ́ọ̀lù ọwọ́ wájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ọmọ orílẹ̀-èdè Senegal, yẹn Nicolas Jackson, òun ló ti sọ di mímọ̀ fún John Mikel Obi pé gbẹ́nu rẹ sọ̀hún, kí ni àwọn nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀ yìí tí kò dùn lẹ́nu ẹ̀ tó sì ń sọ? Eléyìí ló fi sọ fún John Mikel Obi lẹ́yìn tí wọ́n ṣe àṣeyọrí lánàá nígbà tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 6-2. Níbẹ̀ ni Nicolas Jackson yìí ó ti gbá góòlù kan wọlé níbẹ̀. Nígbà tó máa fi gbà tán, ó bá lọ dá John Mikel Obi lóhùn lórí ẹ̀rọ ayélujára látàrí wípé ó sọ nígbà kan wípé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ni agbábọ́ọ̀lù yìí máa ń sọnù. Eléyìí ni Jackson fi wá dá lóhùn wípé bàbá, ẹgbẹ́nu yín sọ̀hún, àwọn àsìkò yín ó ti ṣe bẹ́ẹ̀, ó ti lọ. Ìhun tá a ní ní ilẹ̀ adúláwọ̀ náà rèé, ká máa fẹnu bára wa jẹ́, eléyìí kò tọ́ sí yín. Wọ́n ṣàsọ̀rọ̀ sí John Mikel Obi látàrí ọ̀rọ̀ tó sọ sí Nicolas Jackson. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ tí wọ́n sọ sí Mikel Obi. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀ Germany. Kí ló ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Germany? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich wọ́n bẹ̀rẹ̀ lónípẹrẹwu lọ́nà àṣeyọrí nígbà tí wọ́n lọ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú ní ọjọ́ Àìkú àná, nígbà tó wọ́n bọ̀ pẹ̀lú àmì ayò 3-2. Wọ́n wá látọwọ́ ẹ̀yìn ní ohun wọ́n ti ń jẹgba lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Harry Kane àtàwọn akẹgbẹ́ rẹ̀ kí wọ́n tó ṣe bẹ́bẹ́ láti rí pé àwọn náà ikọ̀ agbábọ́ọ̀lù Wolfsburg lánàá níbi tí wọ́n ti jáwé olúborí fún ìgbà àkọ́kọ́ tí ìdíje German Bundesliga yóò máa gbìnàyà. Eléyìí ló tún jẹ́ ohun ìwúrí fún akọ́nimọ̀ọ́gbá wọn tuntun, ìyẹn Kompany, wípé òun ti bẹ̀rẹ̀ dáadáa lórílẹ̀‐èdè Germany. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó di orílẹ̀‐èdè Spain níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Carlo Ancelotti, wọ́n máa ti gbóríyìn fún agbábọ́ọ̀lù rẹ̀ kan látàrí bí ó ṣe ṣe dáadáa sí tí wọ́n sì jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0 ni wọ́n fi fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Real Valladolid tí wọ́n kojú lọ́jọ́ Àìkú Sunday àná. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Carlo Ancelotti, ló ti wá sọ̀rọ̀ di mímọ̀ pé ẹ̀rí Valverde yìí, Brahim àti Endrick, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, lótìtọ́ àti lódodo wọ́n gbá góòlù wọlé, ṣùgbọ́n Valverde yìí òun ni mo gbé fún jù wípé ó ṣe gudugudu méje yàyà mẹ́fà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ wo agbábọ́ọ̀lù yìí, mi ò lè Rọ́pò rẹ̀ torí bó ṣe ń ṣe, ó ti ń ṣe bí ẹni pé kò fẹ́ jẹ́ ká mọ̀ wípé a ti pàdánù Toni Kroos, ẹni tó ti fi àdàgbà ètò rọ̀ ńlágbó bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ wo ẹni tí ń ṣe Carlo Ancelotti, ó gbóríyìn fún Valverde, ó ní ẹ wò àti rí Toni Kroos tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó di orílẹ̀-èdè England níbi tí wọ́n ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń tẹ̀síwájú níbi ìdíje EPL. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, àwọn ló ń jáwé olúborí báyìí? Tá a bá sọ̀rọ̀ pé wọ́n jáwé olúborí, àwọn ni wọ́n ń léwájú látàrí bí wọ́n tún ṣe ṣe àṣeyọrí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú, Ipswich Town, lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Àmì 6 ni wọ́n fi ń léwájú báyìí, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Brighton wọ́n tẹ̀lé wọn lẹ́yìn. Arsenal wà nípò kẹta, Liverpool wọ́n wà ní ipò kẹrin. Brighton àti Arsenal ni wọ́n tọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lẹ́yìn pẹ̀lú àmì kan náà lọ́jọ́ ní o, ṣùgbọ́n goal difference òun ni wọ́n fi wà ní ipò tí wọ́n wà báyìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ń lọ ní orílẹ̀-èdè England níbi ìdíje English Premier League. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe ń lọ lápá ibẹ̀ yẹn. Inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Jadon Sancho ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ti ń wòye wípé ọmọ agbábọ́ọ̀lù Man U yìí gangan, ó ṣeéṣe kó gbórí wọlé o sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, látàrí bí wọn kò tí ì ṣe lè sọ ibi tí orí ń gbé agbábọ́ọ̀lù yìí lọ lásìkò yìí. Wọ́n ní oríṣiríṣi àwọn agbábọ́ọ̀lù ni wọ́n ti nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù Jadon Sancho yìí láti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Lára wọn láti rí ikọ̀ Juventus, àwọn náà wọ́n nawọ́ sókè, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló dàbí pé ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ já gerege fún láti ra agbábọ́ọ̀lù yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea náà, àwọn náà wọ́n ti sọ pé àwọn ti ṣetán lọ́jà káràkátà èyí tí yóò máa tẹnubọ̀ epo ní ọjọ́ Ẹtì Friday yìí. Ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ Victor Osimhen níbi tọ́rọ̀ dídùn yìí. Victor Osimhen gangan báyìí, ó dàbí wípé ó ti ń súnmọ́lé o. Ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Saudi Arabia tí orúkọ wọn jẹ́ Al Ahly, àwọn ti sọ di mímọ̀ pé àwọn ti kówó lẹ̀ o láti ra Victor Osimhen kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ ní àná òde yìí ní pé ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Saudi Arabia ni wọ́n ti bá ikọ̀ agbábọ́ọ̀lù Napoli sọ̀rọ̀ wípé, wò ẹ fún wa ní agbábọ́ọ̀lù yìí, káwa náà ṣe kí ni, ká jẹ ìgbádùn rẹ̀ díẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù wa. Fabrizio Romano, ẹ mọ̀, ògbóǹtarìgì ẹni tó mọ̀ káràkátà àwọn agbábọ́ọ̀lù, òun ló sọ eléyìí di mímọ̀. Níbi tọ́rọ̀ dédò yìí, ó dàbí pé ó ṣeéṣe kí ọ̀rọ̀ wọ̀ o. Victor Osimhen, ó ṣeéṣe kó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àpẹyẹn fún ti àárọ̀ òní. Ẹ̀yin tẹ̀ láǹfààní láti wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wáyé lánàá, ẹ jẹ́ kí n sáré sọ di mímọ̀ fún yín pé báyìí ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe lọ ní àná. Bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Germany ni màá ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí torí ìjọba àsìkò. Wolfsburg ọ̀nà gbélé fọ̀rọ̀ lọ́sọ̀wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich pẹ̀lú àmì ayò 3-2. Heidenheim ọ̀nà St Pauli pẹ̀lú àmì ayò 2-0 mọ́lé wọn. Lórílẹ̀-èdè Italy, Napoli jáwé olúborí o, 3-0 ni wọ́n fi na Bologna. AS Roma, àwọn náà gbàlejò ọ̀ràn nígbà tí Empoli ó nà wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Fiorentina àti Venezia wọ́n gba àmì ayò 0-0. Torino wọ́n jáwé olúborí, wọn lọ Atalanta pẹ̀lú àmì ayò 2-1. Lórílẹ̀‐èdè Spain, báyìí ló ṣe lọ sí Real Madrid, wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-0. Leganes wọ́n jáwé olúborí, 2-1 ni wọ́n fi na Las Palmas. Deportivo Alaves, 0-0 ni wọ́n gbá pẹ̀lú Real Betis. Atletico Madrid àti Girona, Atletico Madrid ó nà wọ́n pẹ̀lú àmì ayò 3-0. Lórílẹ̀‐èdè England, níbi ìdíje English Premier League, Bournemouth àti Newcastle, ẹyọ kọ̀ọ̀kan ní wọ́n gbá. Wolverhampton, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nà wọ́n yamayama ní o, 6-2 ni wọ́n jẹgba lọ́ọ́ fi jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Liverpool jáwé olúborí, wọn lọ Brentford pẹ̀lú àmì ayò 2-0. Bí yóò ṣe jẹ́ gangan nìyẹn níbi tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ti wáyé lánàá òde yìí. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ojú ni mí omi kì í ṣàmì fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ẹgbọ́n, ẹ má yí kúrò.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, Máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tó ẹ jẹ́ kí n máa kí n wípé ẹ káàbọ̀ padà láti fi tẹ̀sí lọ gbọ́rọ̀ nípa ti eré ìdárayá ní òwúrọ̀ òní yìí. Kábàá máa dènà pẹ̀lú, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀, ká má fi pa ejò. Ẹ jẹ́ kí mi náà fún yín ní àwọn ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ léyìí tí mo ti ka àwọn kókó rẹ̀ sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní yìí. Agbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn àgbẹ̀ arókó sọ̀rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ umbrella Farmers Association of Nigeria, AFAN, ẹ̀ka ti ìpínlẹ̀ Yobe, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kìlọ̀ fún àwọn tí wọ́n ń ta nǹkan tí wọ́n ní kí wọ́n máa kó jáde láti lè fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ láti ọwọ́ gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà, Gómìnà Mai Mala Buni. Àwọn nǹkan tí wọ́n ní kó máa fi ṣe nǹkan iṣẹ́ wọn ní ẹ̀ka ti ètò àgbẹ̀ ọ̀hún náà ni wọ́n kó síta ní ọ̀pọ̀ yanturu láti lè fi ran àwọn ọ̀dọ́, láti lè fi ran àwọn àgbẹ̀ arógbó sọ̀rọ̀, láti lè fi ràn wọ́n lọ́wọ́ dáradára lọ́nà àgbà láti lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu ní orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ ọ̀hún náà, tó lè káàkiri àwọn ìpínlẹ̀ tó kù. Ẹ wá gbọ́, wọ́n ti wá kéde rẹ̀ wípé àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ eléyìí tí wọ́n lé ní 300,500, 305,340, òun náà ni wọ́n ní kí àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ ọ̀hún tí wọ́n yóò máa ro ní agbára. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, Alhaji Usman Ngari, òun náà ló sọ wípé àwọn ti ká àwọn kan tí wọ́n ń ta àwọn èròjà yìí fún àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ ní owó eléyìí tí ó gaara tàbí eléyìí tí ó jẹ́ pọ́kú lówó rẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé tí ẹ bá tún gbàgbé pé wọ́n ti kéde fún àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ eléyìí tí wọ́n bá fẹ́ jẹ àǹfààní nínú nǹkan wọ̀nyí láti lè fi àwọn orúkọ wọn sílẹ̀ àti àwọn kọ̀ọ̀kan eléyìí tí wọ́n béèrè ní ọwọ́ wọn. Látàrí eléyìí, wọ́n ní wọ́n ti tètè wá kí gbàǹjarè síta lórí àwọn tí wọ́n fẹ́ máa wà lábẹ́ àti ìgbégbèsè tí ò bá òfin mu yìí, tí wọ́n fẹ́ máa ta nǹkan tí wọ́n ti ní kó fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ láti lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n wá fẹ́ máa tà á fún wọn. Ó tún wá rọ àwọn àgbẹ̀ aróko sọ̀rọ̀ náà eléyìí tí wọ́n yóò máa jẹ àǹfààní pé kí wọ́n lo àǹfààní yìí o láti lè rí wípé oúnjẹ ó pọ̀ lọ́pọ̀ yanturu, kí wọ́n sì ṣiṣẹ́ dójú àmì, káwọn náà má wàá torí nǹkan tí wọ́n fẹ́ fún wọn ní ọ̀fẹ́ yìí kí wọ́n wá tún jẹ́ ọ̀lẹ tàbí kí wọ́n kọ̀ gba nǹkan yìí káwọn náà tún ta fún ẹlòmíín. Ngari, ẹni tó jẹ́ alága Fún ẹgbẹ́ àwọn àgbẹ̀ arókòsọ̀rọ̀ ẹ̀ka ti ìpínlẹ̀ Yobe, òun náà ni ó sọ eléyìí jáde nínú ìwé ìròyìn Daily Trust. Àwọn ọ̀dọ́ eléyìí tó wà ní apá ìjọba ìbílẹ̀ Ìpókíà ní ìpínlẹ̀ Ògùn, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkìlọ̀ nígbà tí ìjà àti aáwọ̀ bẹ̀rẹ̀ sí ní bẹ́ sílẹ̀ láàrin àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ilẹ̀ wa, ìyún Nigeria Customs Service. Níbẹ̀ ni wọ́n ti ń tètè sọ fún ẹ pé àsìkò tó wò láti tètè gbé ìgbésẹ̀ eléyìí tó tọ́ dáadáa lórí bó ṣe jẹ́ wípé epo rọ̀bì kì kò tó ní agbègbè ọ̀hún náà, àti bí àwọn kan tí wọ́n ṣe ń hu ìwà láabi àti tí wọ́n ṣe ètò fàyàwọ́ tó sì ń ba ètò ọrọ̀ ajé ìlú ọ̀hún náà jẹ́. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ìjọba ìbílẹ̀ ọ̀hún náà ó wà lára àwọn ìjọba ìbílẹ̀ àti ìlú tó pààlà pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè olómìnira Bẹ̀nẹ̀, ìyún níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíín tí wọ́n ti yan iṣẹ́ láabi, iṣẹ́ fàyàwọ́ láàyò láti lè máa kó àwọn nǹkan láti orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà tàbí orílẹ̀-èdè Nàìjíríà lọ sí orílẹ̀-èdè Bẹ̀nẹ̀, eléyìí tó ń ṣàkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Yìí náà ló fi mú wọn kí wọ́n sọ̀rọ̀ yìí jáde nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí. Nínú ìwé àpilẹ̀kọ léè tí wọ́n kọ láti ọwọ́ ẹni tó yẹ orúkọ rẹ̀ jẹ́ Comrade Ìmọ́lẹ̀ Ayọ̀ Màwòtíǹdèjì sí alága, ẹni tó jẹ́ alága ẹgbẹ́ àwọn ọ̀dọ́ tí ìjọba ìbílẹ̀ Ìpókíà ọ̀hún náà ni wọ́n sọ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ilẹ̀ wa, ìyún kọ́sítọ́ọ̀mù, wọn náà ni wọ́n díjú tí wọ́n ṣe bẹ́ẹ̀ ni wípé àwọn ò rí ìwà láabi tí àwọn kan ń wò láti orílẹ̀-èdè olómìnira Benin eléyìí tó súnmọ́ wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí tó ń ṣàkóbá sí ìlú àwọn, nípa níṣe lọ́sẹ̀ wọ́n kàn ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ò rí rárá tí wọ́n sì wà mẹ́ tí wọ́n ń wà láabi lójú wọn. Nínú ìwé tí wọ́n kọ, òun náà ni wọ́n kọ sí ẹni tó jẹ́ gíwá olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè ilẹ̀ wa, ìyẹn Bashiru Àjíwálé Adéníyì. Níbẹ̀ ni wọ́n ti sọ yìí pé lórí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìlú ọ̀hún náà ó jẹ́ ìlú tí ó ń jìyà púpọ̀ lórí rẹ̀, wípé àwọn yóò rìn ìrìn kìlómítà 20, ìyẹn 20 kìlómítà, kó tó di wípé àwọn wọ́n rí epo pẹtiró rà ní agbègbè ọ̀hún. Wọ́n ní wàhálà bíi kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ìpè àti gbogbo àwọn tí wọ́n tó ń ṣe fàyàwọ́ ní agbègbè ọ̀hún. Wọ́n ní kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ní látọdún 2019 làwọn tí ń jìyà àjẹkúdórógbó. Èyí náà ló fi wá mú kí àwọn tí wọ́n jẹ́ àwọn ọ̀dọ́ ní agbègbè ọ̀hún náà tí wọ́n tètè pariwo pé àwọn fún ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ ẹnu ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè ilẹ̀ wa ní gbèǹdéke ọjọ́ 14 láti tètè bá wọn wá ìyànjú sí gbogbo iṣẹ́ láabi tó ń ṣẹlẹ̀ yìí tí wọ́n sì ń rí ní ojúkojú wọn, tí wọ́n dẹ̀ lè gbé ìgbésẹ̀ kan lórí rẹ̀. Ìgbéǹdéke ọjọ́ 14 ní àwọn ọ̀dọ́ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè ilẹ̀ wa, kọ́sítọ́ọ̀mù, láti tètè wá ìyànjú sí ìwà láabi táwọn aráàlú ń wù lójúkojú wọn báyìí tí wọ́n sì lè ṣe nǹkan kan lórí rẹ̀. Ìwé ìròyìn Platform Times náà ló gbé jáde láàárọ̀ òní. Nínú ìwé ìròyìn Leadership, òun ló gbé ìjà tó ń bẹ́ sílẹ̀ láàrin aṣòfin àgbà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Dino Melaye, tó jẹ́ ẹ̀kan lára àwọn adíje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Kogi lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Kogi ní kòpẹ́kòpẹ́ yìí. Ìjà ti bẹ́ sílẹ̀ láàrin òun àti ẹgbẹ́ òṣèlú PDP. Nínú ìwé ìròyìn Leadership ló gbé jáde láàárọ̀ òní yìí. Ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Kogi, wọn náà ni wọ́n ti fèsì sí ọ̀rọ̀ tí aṣòfin àgbà Dino Melaye tí ó sọ ní kòpẹ́kòpẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP pé ká má lọ rò ó, ká má dẹ̀ fi ọkàn tọ́ ẹgbẹ́ òṣèlú PDP, nítorí pé fíǹfíǹ báyìí òun náà ni òkú lẹ́lẹ́jà ń ta, ẹgbẹ́ òṣèlú PDP ó ti kú pátápátá. Nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà ni ó bẹ̀rẹ̀ sí ní sọ eléyìí nígbà tí ó kùnà láti wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà. Nínú ẹni tó jẹ́ aṣáájú àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ ọ̀hún, Alhaji Ibrahim Dansofo, òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ti yọ ọ̀rọ̀ Melaye kúrò lórí bí ó ṣe sọ wípé òṣèlú ẹnu ẹgbẹ́ òṣèlú PDP ó ti kú pátápátá. Ó ní ẹtú wà wò nínú àtẹ̀jáde rẹ̀ tó fi léde wípé òun náà làwọn náà lè sọ wípé Dino Melaye o, ẹni tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, Dino Melaye, òun náà ló jẹ́ bí àgbà náà fún àwọn tó sì jẹ́ bí òkè ìṣòro fún ẹgbẹ́ òṣèlú PDP. Àtẹ̀jáde náà ló ń jáde ní ọjọ́ Àìkú Sunday Ní àná òde òní yìí, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Dino Melaye, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí ara wọn lórí ọ̀rọ̀ tó tún ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ díje dupò sí ipò kánsílọ̀ tàbí àwọn alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ọ̀rọ̀ yìí náà ló ti bẹ̀rẹ̀ sí ní jẹyọ jáde látìgbà tí ròyìn ẹni tí yóò jẹ́ gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà tí yóò díje dupò lábẹ́ òṣèlú PDP tó tí wọ́n fi gbélé lọ tó ti bẹ̀rẹ̀ sí ní jẹyọ, tó sì kọ̀ tí kò sì jáwé olúborí. Ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Kogi ọ̀hún náà ti wá rọ gómìnà, ti wá rọ ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ yan Alhaji Atiku Abubakar àti gómìnà Ifeanyi Okowa láti wò ó nínú ọ̀rọ̀ rẹ̀ láti lè rí wípé ọ̀rọ̀ tí Dino Melaye ń sọ pé ó jẹ́ ọ̀rọ̀ tí kò bá òfin mu tàbí tí kò tẹ̀ bá ètò mu, kí wọ́n sì rí wípé ìfẹsẹ̀múlẹ̀ ó dúró dáadáa nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ tún wá gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, à ń jèkúrú kó tán láwọ̀, àwọn kan dẹ̀ tó sì ń gbọ́wọ́n rẹ̀ sí kàkà kórọ̀ líle kòkó báyìí náà ló lè bí ewé àgbọn. Ìyàtọ̀ ń bẹ nínú ewé àgbọn àti ewé ọ̀gẹ̀dẹ̀. Ewé àgbọn báyìí náà ló fi ń lè o kọ̀nà kí àjẹ́ ó dínkù, kàkà àjẹ́ kó dínkù, ìyá àjẹ́ tún bímọ tuntun, obìnrin òun náà ló tún fi bí nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní yìí. Àmọ́ ká dúpẹ́ o pé ọwọ́ àwọn ọlọ́pàá ó tẹ ògbóǹtarìgì Fúlàní darandaran kan tí kì í ṣe Fúlàní darandaran, tó jẹ́ Fúlàní gbébọngbébọn òun náà ló jẹ́, tó sì fi kéèyàn máa da màálù kí wọ́n fi bo ojú. Ẹ wò ó, àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna òun náà ni wọ́n sọ wípé àwọn gbé ìgbésẹ̀ tí wọ́n sì rí pé ìgbésẹ̀ tí wọ́n gbé ó já sí ẹ̀ dáadáa, níbi tí wọ́n ti gbọ́ ròyìn wípé àwọn kan tí wọ́n pera wọn ní Fúlàní darandaran ni wọ́n ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ arókò sọ̀rọ̀ ilé tó wà ní abúlé Kasuwa Mangani tó wà ní agbègbè Kunjama ní ìpínlẹ̀ Kaduna ní ọjọ́ 22 oṣù tí a wà nínú rẹ̀ yìí, níbi tí wọ́n sọ pé wọ́n ti ṣe ìkọlù sí wọn lẹ́yìn ìgbà tí wọ́n gbé ìgbésẹ̀ lórí rẹ̀ láti lè ṣe iṣẹ́ ìwádìí, tí wọ́n sì lọ wọ àwọn Fúlàní darandaran tí wọ́n ṣe ìkọlù yìí. Ọwọ́ máa bà wọ́n, ọwọ́ bá àwọn méjì nínú wọn. Wọ́n ní orúkọ ìkíní àmà jẹ́ Aminu Saleh, ẹni ọdún 25, ẹ̀yẹn 25 years. Ìkejì ní jẹ́ Jaffa Ibrahim, ẹni ọdún 24 nìyún jẹ́ ní ọwọ́ gbà á ní àtàrí iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe tó sì ṣe ìpòlọ́fún yọ̀yọ̀ pẹ̀lú wọn ní àwọn méjèèjì ni wọ́n ń jẹ́wọ́ pé lóòótọ́ àti lódodo làwọn lọ́wọ́ nínú iṣẹ́ láabi ọ̀hún náà, tí wọ́n sì sọ pé àwọn ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn mẹ́rin kan èyí tó kù tó jẹ́ pé wọ́n ti na pápá bọ̀dà tí wọ́n ti sá lọ, tó sì jẹ́ pé wọ́n rọ́wọ́ tó àwọn méjì tó kù wọ̀nyí tí wọ́n jẹ́ Fúlàní darandaran ọ̀daràn wọ̀nyí. Nínú àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà jáde nínú ASP Mansur Hassan ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ní ọjọ́ 22 yẹn gangan òun náà ni arákùnrin kan tó orúkọ rẹ̀ jẹ́ Jafo Abdullahi ni wọ́n gbé ìròyìn yẹn wípé ó ṣe ìkọlù kan ní agbègbè Fúṣíkádá tí níbi tí ó ti pe àwọn èèyàn, tó sì sọ pé òun gba mílíọ̀nù 10 ní ọwọ́ wọn tàbí kóun jí wọn gbé o tí wọ́n bá san owó ọ̀hún náà, tó fi mú ti àwọn ọlọ́pàá tí wọ́n tún gbé ìgbésẹ̀ bí wọ́n ṣe lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ èyí tí tọ̀dọ̀ tí wọ́n náà gẹ́gẹ́ bí ọlọ́pàá. Wọ́n ní àwọn afurasí ilé tí wọ́n tún rọ́wọ́ tó òun náà ní Umaru Banso, Shehu Fílàní, Babangida Abdulkareem tí wọ́n rọ́wọ́ tó àwọn yẹn ní ìjọba ìbílẹ̀ Kanjuru ní ìpínlẹ̀ Kaduna ọ̀hún náà. Lọ́wọ́ gàdàgbà gàdàgbà òun náà ní ìròyìn gbé jáde nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní yìí pé ọwọ́ máa bà wọ́n Fúlàní ọ̀hún tí wọ́n jẹ́ Fúlàní darandaran, tó sì jẹ́ pé ẹran báyìí ni wọ́n fi ń bójú tó jẹ́ Fúlàní gbébọngbébọn. Òun náà ni iṣẹ́ tí wọ́n yàn láàyò, ìwé ìròyìn Leadership ló gbé jáde. Ìjà ń bọ̀ láàrin ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC, níbi tí wọ́n ti ń kìlọ̀ fún ara wọn pé ẹ fi tiyín ṣe tiyín, káwa náà fi tiwa ṣe tiwa, ẹ yé tẹnu bọ ọ̀rọ̀ tiwa o. Ẹgbẹ́ òṣèlú APC Ló ti bẹ̀rẹ̀ sí ní ṣèkìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP wípé awífúnni kó tó dání agbàjàkadì òun náà ní nínú ìwé ìròyìn New Telegraph láàárọ̀ òní yìí. Àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n pè ní Youth Wing Mobilization Vanguard APC Support Group náà ni wọ́n ti kìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP náà yìí pé kí wọ́n yé tẹnu bọ ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC ní ẹ̀ka àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ wa. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ ọ̀hún náà, Alhaji Ashiru Tukur, òun náà ni ó ń gba àmọ̀ràn yìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní àná òde òní yìí ní ìlú Sokoto. Tukur òun náà ló ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tí ẹ̀ ń rí tí wọ́n sọ̀rọ̀ ibi ìgbà tó jẹ́ pé wọ́n yẹ̀yẹ́ wa ní nínú òṣèlú tí wọ́n sì ṣe àtìlẹ́yìn fún wa, bẹ́ẹ̀ bá tẹ̀ ṣe àtìlẹ́yìn fún wa wípé àwa náà gbà ó, ṣùgbọ́n ìwọ̀nba ọ̀rọ̀ tí wọ́n sọ yìí wọ́n mọ̀ọ́mọ̀ sọ láti lè tako ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò, ìyẹn Minister of State Defence Alhaji Bello Matawalle, láti lè máa ta epo sínú aṣọ ààlà rẹ̀ àti láti lè ba orúkọ rẹ̀ jáwọ́ sí ní wákàwọ́ gbẹ̀nú ẹ̀ka máa wòrán kí tálùbọ̀ kókó bọ̀ wá ńlójú wọn ni ẹ wò ó. Ẹgbẹ́ òṣèlú PDP àbí kí wọ́n wá ìyànjú sí àwọ̀ tí bá bẹ̀rẹ̀ láàrin wọn, wọn ò gbọ́dọ̀ wá máa fi ìkànlá ọ̀hún náà kanra mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n àwọn fẹ́ gbà wọ́n lámọ̀ràn wípé kí wọ́n yé náà ká lébù sínú ẹgbẹ́ òṣèlú APC o, kí wọ́n fi tiwọn ṣe tiwọn, kí wọ́n yé sọ̀rọ̀ sí ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ Bello Matawalle. Wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kò bá kùn gbèsè bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ máa bá da epo sínú aṣọ ààlà rẹ̀ òun náà ni. Ìwé ìròyìn New Telegraph náà ló gbìyànjú jáde ní àárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard, àgbòlé wà lọ́jà kórè ọmọ tuntun wọ́, bàbá bá sì wà lọ́jà kò gbọ́dọ̀ gbójú kúrò. Èyí náà ló fi dífá fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí ọ̀rọ̀ eléyìí tí ó sọ jáde ní àárọ̀ òní yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ wípé ìṣàkóso òun làwọn ń gbé gbogbo ìgbésẹ̀ pátápátá láti lè rí wípé àwọn wà ìyànjú sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí ó ń dàmẹ́ tá à ń dojúkọ lórílẹ̀-èdè yìí. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń wo àwọn yìí ó ọ̀bọ àwọn ń làágùn irun ara wọn òun náà ni kò jẹ́ ká mọ̀. Eléyìí náà ló ń jẹyọ jáde níbi tó ń jẹyọ jáde níbi ìpàdé kan eléyìí tí ẹni tó jẹ́ adarí àgbà fún òṣòwò ẹgbẹ́ òṣòwò àgbáyé, World Trade Organization, WTO, yàn ọ̀mọ̀wé Ngozi Okonjo-Iweala. Arábìnrin ọ̀hún náà ni ó ń sọ wípé kí ètò ìṣàkóso tuntun kó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà lórí àwọn ìpinnu tuntun lórí ètò ọrọ̀ ajé àti ìgbáyégbádùn àwọn ènìyàn eléyìí tí ó gbọ́dọ̀ mú àyípadà bá gbogbo ẹ̀ka gbogbo ta ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wá ń sọ eléyìí lánàá níbi ayẹyẹ ohun tó wáyé ní ìpínlẹ̀ Èkó, ayẹyẹ kan eléyìí tí ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ṣe ní ọdọọdún tí wọ́n ṣe ti ọdún yìí ní àná. Ẹni tó ń ṣojú ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, igbákejì rẹ̀ Kashim Shettima, òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo ọ̀rọ̀ táwọn ènìyàn ń sọ yìí ó dàbí nípa àwọn ẹ̀sìn kankan ni, ṣùgbọ́n àwọn fẹ́ fi dá gbogbo èèyàn lójú wípé gbogbo ẹ̀ pátápátá òun náà ni àwọn ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Bó wọn bá rí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ibi tó dagun dé, àwọn sì mú tepurúlù, àwọn sì fi wọ́n láti lè fi mọ ojú òye táwọn fi gbà láti lè ṣe gbogbo ẹ̀ bó ti tó àti bó ti yẹ, wípé gbogbo tó ń ṣẹlẹ̀ pátápátá òun náà ni àwọn mọ̀ nípa ẹ̀, àwọn ò sì dágun ńlá lórí rẹ̀ bó ti wù ó mọ̀. Igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló ń gbẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń gbẹnu rẹ̀ sọ̀rọ̀ wípé gbogbo ẹ̀ làwọn ní wípé àwọn gbé ìgbésẹ̀ pé pàápàá jùlọ lórí àwọn ìwà ìjẹbánu, àwọn sì rí i pé àwọn èèyàn ń tọwọ́ rẹ̀ bọ̀lẹ̀ pé ká sì fojú wòye wò pé ó ń dínkù sí ní àwùjọ ilẹ̀ wa. Ẹni tó jẹ́ alátakò gbòógì lórílẹ̀‐èdè wa Nàìjíríà sáré orílẹ̀‐èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, tó tún jẹ́ adíje dupò sípò ààrẹ nínú ètò ìdìbò èyí tó wáyé ní ọdún tó kọjá nínú ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò gbòógì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yún Alhaji Atiku Abubakar tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà rí, Òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní gbójú agan sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé pátápátá náà là ń fọ́jú kòbọ̀kòbọ̀ báyìí náà là ń dẹ̀tọ́jú àfọ́ ọ̀fọ́tán ìjà náà ní dàlẹ́ pé kó gbà gẹ́gẹ́ bí ọkùnrin, pé kó wá ṣe bí ọkùnrin ṣe ń ṣe, kó jáde kó má sojo, wípé kó gbà kó sì sọ wípé òun ti san owó ìrànwọ́ orí epo láti bí oṣù mélòó kan sẹ́yìn táwọn sọ pé àwọn ti yọ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló ń sọ eléyìí nígbà tó sọ pé àwọn ò san owó ìrànwọ́ orí epo mọ́, pé kó jáde kó wá sọ pé àwọn san láti ìgbà yẹn. Àtíkù eléyìí tí ó pàdánù sí ọwọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nínú ètò ìdìbò tó wáyé ní ọdún 2023. Nígbà náà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ pé owó ìrànwọ́ orí epo òun náà ni àwọn ti yọ kúrò táwọn sì ní dá padà mọ́. Eléyìí náà ló ti bẹ̀rẹ̀ sí ní fa wàhálà àti ìkọlùkọ sí orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ wípé àti padà ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027 òun náà ni ó ti ń mì kúlẹ̀ kúlẹ̀ kúlẹ̀kúlẹ̀ báyìí, táwọn èèyàn sì ti ń lo àǹfààní yìí láti lè fi ti abẹ́rẹ́ bọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti lè fi tì í bọ̀ lára. Èyí náà ló fi mú kí Àtíkù Abubakar kó bẹ̀rẹ̀ sí máa nàka lébù sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí gbogbo àwọn ìgbésẹ̀. Kódà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó yẹ àwọn tí wọ́n jẹ́ tí wọ́n jọ kọ̀wọ́ ní ìpapọ̀ ipò yẹ wọ́n gbálẹ̀ lórí àwọn ìpinnu eléyìí tí ó ṣe. Ó wá sọ fún mi pé bó bá jẹ́ wípé ó jẹ́ ọkùnrin ń tòótọ́ o, tó sì mọ̀ pé bẹ́ẹ̀ náà lọmọ ọkùnrin ṣe tó ní gbójúgbóyà, wípé kó jáde wá bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kó sì sọ gbangba gbangba fún wọn wípé owó ìrànwọ́ orí epo a sì ń san án, nítorí pé púpọ̀ náà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mọ̀ pé gbogbo eléyìí tí ó ń ṣe yìí pé wọ́n sì ń san owó ìrànwọ́ orí epo. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ èkó tó di pé ìmọ̀ ń lọ à ń jèkúrú kó tó láwo, wọ́n tún ṣe ń gbọ́nwọ́ ẹ̀ sí àwọn olùtọ́jú aláìsàn dókítà tá a ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọn ò tí ì tó wa lórílẹ̀‐èdè, níbi tí ọ̀pọ̀lọpọ̀ nù wọn tí wọ́n ti jápa kúrò lórílẹ̀‐èdè yìí láti lọ darapọ̀ mọ́ wọn akẹgbẹ́ wọn tí ń bẹ lórílẹ̀‐èdè bíi orílẹ̀‐èdè Canada, orílẹ̀‐èdè United Kingdom àti orílẹ̀‐èdè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Síbẹ̀síbẹ̀, orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n kọ̀ láti lè ṣe ìtọ́jú tó péye fún àwọn dókítà tá a ní lórílẹ̀-èdè yìí. Lónìí ọjọ́ ajé Monday, wọ́n tún ti daṣẹ́ lẹ̀ o. Ìwé ìròyìn Platform Times ló gbé jáde. Ẹ̀já wo nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wọn ni àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn dókítà tá a ní lórílẹ̀-èdè Nàìjíríà yan Nigeria Association of Resident Doctors, ó náà ni wọ́n ti kéde wípé àwọn ti gùn lé ìyanṣẹ́lódì o ọlọ́jọ́ 7 gbáko láti lè fi ti ṣe ìkìlọ̀ látàrí akẹgbẹ́ wọn kan eléyìí tí wọ́n jí gbé, ìyún dókítà Ganiyat Pópóọlá, tí wọ́n jí gbé níbi oṣù 8 sẹ́yìn. Wọ́n ní ṣé báwọn ṣe máa wò òun náà lélẹ́yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n lání ìgbáyé gbádùn àwọn. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ NARD ọ̀hún náà, dókítà Délé Abdullahi, òun náà ló sísọ lójú eléyìí nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ àìkú Sunday àná, tó sọ pé ìyanṣẹ́lódì ọ̀hún náà ni yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 26 oṣù tí a wà nínú rẹ̀, tí ń ṣe òní olónìí gangan, láti aago 12 òru ni wọ́n ní àwọn ti bẹ̀rẹ̀ sí ní gùnlé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 8 náà. Abdullahi sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìpinnu àwọn wọ̀nyí o, òun ní àwọn pinnu rẹ̀ nínú ìpàdé onípàjáwìrì kan léètì àwọn gbèsè ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn lórí ìṣẹ̀lẹ̀ tó wà nílẹ̀. Wọ́n ní ìyanṣẹ́lódì ọ̀hún náà ni yóò ti bẹ̀rẹ̀ láti òru èní tí yóò sì wáyé fódìdí ọjọ́ 7 gbáko láti lè fi ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ pé wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. Wọn ní lásìkò ìyanṣẹ́lódì yìí kò ní sí iṣẹ́ kankan, bẹ́ẹ̀ ni kò ní sí pé bóyá àwọn fẹ́ lọ dá àwọn èèyàn kan lóhùn lóní pàjáwìrì. Pópóọlá, ẹni tí ó jẹ́ olórí àwọn ẹ̀ka tó ń rí sí ìforúkọsílẹ̀ ti ẹ̀ka ophthalmology ní ilé ìwòsàn àrùn ojú ti Kaduna, òun náà ni wọ́n jí gbé o láti ọdún tó kọjá, ọjọ́ 27 oṣù kejìlá, December 27, 2023, òun náà ni wọ́n jí gbé pẹ̀lú Ọkọ pẹ̀lú ọkọ rẹ̀ àti àbúrò ọkọ rẹ̀ kan eléyìí tí wọ́n jí gbé o. Nígbà tí wọ́n ní wọ́n jí gbé ọ̀hún náà ní ariwo yìí ló bẹ̀rẹ̀ sí ní tayọ ní ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna náà. Níbẹ̀ ni wọ́n ní wọ́n ti ń gbìyànjú láti ṣe ìdásílẹ̀ àti láti gbà, ṣùgbọ́n tí gbogbo ìgbìyànjú ọ̀hún náà tó ń já sí pàbó. Wọ́n ní ní oṣù kẹta ọdún yìí ó ní wọ́n ju ọkọ rẹ̀ àti ẹnì kejì ọ̀hún náà tí wọ́n mú ni wọ́n jù ú sílẹ̀ nínú àkóló wọn ló wá kó ẹ̀ ni wọ́n ju ọkọ rẹ̀ àti ẹnì kejì rẹ̀ sílẹ̀ nínú wọn, ẹni ó kù òun nìkan nínú àkóló àwọn ajínigbé ọ̀hún náà. Àwọn ọmọ ẹgbẹ́ náà ọ̀hún náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ìfẹ̀hónúhàn jákèjádò gbogbo àwọn ilé ìwòsàn tí ẹgbẹ́ resident doctor tí wọ́n wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí wọ́n ń pè fún ìtúsílẹ̀ àti ìdásílẹ̀ dókítà Pópóọlá. Kẹlẹ́dùmarè ó ṣàánú wa. Àìmọye tá a jẹ́ lórílẹ̀‐èdè yìí níbi tí àwọn aláìsàn kan wà nílé ìwòsàn tó tún jẹ́ pé àwọn kan wọ́n tún wá máa yanṣẹ́ lódì báyìí. Kí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n torí Elédùà, kí wọ́n torí Ọlọ́run, kí wọ́n bá wa tètè gbé ìgbésẹ̀ lórí eléyìí. Ọlọ́run yóò sì bá wa fún wọn ṣe lágbára ṣe Èdùmàrè. Nírí ìjọba ẹ̀ lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section lórí àwọn ìròyìn eléyìí tí a ti kà láàárọ̀ òní yìí. Ẹ̀hún tẹ́yin náà bá rí sí ìròyìn kan tàbí èkejì, ẹ jẹ́jọ́ ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ ńbẹ̀. Ẹ má gbàgbé, ẹ bá wa pín, ẹ share rẹ̀ lórí òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo: YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, Gbàgede Ìmọ̀_22. Òun náà ni a wà níbẹ̀. Ẹ ní àǹfààní àti pè wá o fún ìpolówó ọjà tàbí ẹnu nǹkan láti bá wa sọ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú àmóhùnmáwòrán yín. Títí dìgbà tá a fi pàdé, Olúṣọlá Olómiọgbọ́n ló ń sọ wípé ọ̀sẹ̀ yìí á sàn wá.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n station tí dòde.